Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣòwòlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yẹ báyìí kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akèrègbè, akèrègbè tọ̀lẹ̀ tóbi ni àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí lásán máa ń kéré, wọ́n ní kò ṣe fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ kéré, wọ́n ní kò ṣe fi fàdíyẹ. Ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Níbo lẹ́wà? Number 9 Solanke Street, Casa Central Mall, Lábíọ́láwé, lẹ́yìn làwọn ìlábẹ́òkúta láti ń dábí ẹdún níta tí ń rọ̀ bí òwe, ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Àwa ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìgbóhùn ló dá padà yẹn sórí ètò ìyẹn lọ́sàn-án tòní, nítorí pé àánú lọ́pọ̀dà nígbà ìyẹn lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀rú bá dúpẹ́ rẹ̀ àpàdà rẹ̀ mi rọ̀gbà ọtún rí wo bẹ́ẹ̀ lùgbò ayé ẹ̀jẹ̀ ń dígbà nígboro ayé. Tí n bá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ ọgbọ́n lára yín gẹ́gẹ́ bí ọmọ Ẹ̀gbá tọkọtọkọ ni ẹ máa kó mọ́ra, gẹ́gẹ́ bí ọmọ Èkó ó sì máa láǹfààní láti bá yín láàmú, gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn ó yá ẹ gòkè kájọ gòkè, gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run bá bùkún fún orí Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá bùkún fún gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, ìkànnì Àlìyámọ́yé TV and Radio náà. Ọlọ́run bá bùkún fún wọn. Nígbò tẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe yàn, wọ́n jẹ́ pé yan ni wọ́n ti yẹn ní bí ẹni yọ jìgá. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run bá tó dẹ́ pa sókè tó lọ́sàn-án tòní. Alhamdulillahi kẹsìrà. Ó yá, bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ẹ má ṣàwọn ẹ, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ní gbogbo àgbáńlá yìí. Ẹ sọ̀rọ̀ ayé díẹ̀ láń ṣẹ́ra, ẹ máa wà kún káàkiri, ẹ má yà wọn ní gbogbo ayé. Ẹ jẹ́ kí mummy ọ̀pẹ daddy, kí brother kó sì pé kó pe sister o. Ẹ wá jẹ́ kó yẹ yín pé ìròyìn ìdárayá ìyẹn lédè Yorùbá ó má ti ń gbìnà yá, ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹ̀yin tèmi ní gbòòrò yè, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ ìyẹn sébùtì òfo. Ẹ ráyè ṣàmì abẹ́ bísí ni ẹ ṣàmì kẹgbẹ́ tó ọdúnrún mi. Ọlọ́run máa gbé wa ga ni. Bẹ́ẹ̀ ṣe máa wá ṣí ètò yẹn, ojú tẹ́ fi ń wò wá ò mà ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, ọwọ́ tẹ́ fi ń gbọ́ tẹ́ fi ń ra data, ọwọ́ yẹn ní fi kó mọ sí, ojú tẹ́ fi ń wò wá yẹn, ẹ̀ ní fojú yín, ẹ̀ ní fi sunkún ọmọ. Ojú tẹ́ ti wá gbọ́rẹ̀, ojú wa rè, àwọn wa gbọ́rẹ̀ wọn, á sì fi ẹ̀mí wa, á fi lórí ẹ̀hún náà ní ayọ̀, ìbùkún àti àlàáfíà. Ìnágúdú lọ́sọ̀tọ̀ ní ìyẹn lọ́sọ̀tọ̀ ní pẹ̀lú mi oníwọlé kẹ́dàrá àjọ wà ń bẹ̀, àjọ ṣe ní bọ́dà mi kò ní bàjẹ́, ó ń support mi gidi gan ni, kò ní bàjẹ́, akọ̀dọ̀ ní mú ẹ lọ́wọ́. Àárọ̀ ní báyìí débẹ̀, gbogbo Chelsea àjọ wà àjọ ń ṣe náà ni, kò ní bàjẹ́. Orúkọ báyìí ní jánu ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport, èmi ni mo máa gbé yín níbẹ̀ ìyẹn lọ́sàn-án tòní. Wọn ní pẹ̀lú mi ṣe mí, èmi náà ni, èmi ni wọn ní pẹ̀lú mi ṣe mí. Ẹ jẹ́ kọ́kọ́ tí lẹ́kọ̀ọ́ láti ẹsẹ̀ kòkó. Inú ìdíje wo ni? Inú ìdíje Abẹ́òkúta South Coaches League, Abẹ́òkúta South Coaches League, ibẹ̀ ni mo ti máa gbé láyé àjẹta. Wọ́n máa láǹfààní láti máa tẹ̀síwájú nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Wọ́n máa gba wọn gbèsè wọn lára ikọ̀ AI United àti ikọ̀ Golden Star.
Èmi ojú ẹ, ìwọ ojú mi ló bá dé nígbà tí wọ́n gbá àmì ẹ̀yọ kọ̀ọ̀kan sí wọn lára. Kẹrí ikọ̀ Niyas FC yẹn ṣẹ̀ṣẹ̀ dé AJC, ikọ̀ Alentino Football Academy ó máa fìyà jẹ ikọ̀ Niyas FC pẹ̀lú àmì ayò 2-0 nígbà bàdílẹ́yà àtijẹ́ta nígbà tí wọ́n kojú ara wọn. Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe wà sí inú ìdíje Abẹ́òkúta Coaches League mákùlẹ̀ dáwọ́ wá sí lẹ́nu ọwọ́ SMD Sports ní kí wọ́n láǹfààní láti máa béèrè ìyẹn lẹ́sẹ̀ kúkú. Oyè dende láti Nàìjíríà inú kọ́ Super Eagles ní màá ti máa gbé jẹ́ni gbajúgbajà agbábọ́ọ̀lù ìyẹn lọ́wọ́ yìí nígbà kan rí, ìyẹn fún ikọ̀ àgbọ̀jẹ̀ òun Nàìjíríà, Ifeanyi Udeze. Ifeanyi Udeze ó máa ti lu aago kìlọ̀kìlọ̀ ìyẹn fún àjọ NFF. Ó ní etí yín mélòó? Méjì ni ìyẹn fi ń gbọ́ ọ̀rọ̀ ni. Oníṣẹ́ NFF, ẹ má gbìyànjú, ẹ má dábàá yìí pé ẹ fẹ́ wí àdéhùn olùkọ́ni Jose Peseiro, ẹ má fẹ́ wí àdéhùn lójú sí o. Oníṣẹ́ rí olùkọ́ni yìí, iṣẹ́ àníwá ṣe ní Nàìjíríà kò láǹfààní láti ṣe dáadáa. Ó ń ṣe ní Nàìjíríà yẹn kò kọ́ ń ṣe orílẹ̀-èdè láti máa gbé olùkọ́ni ní olùkọ́ni kí olùkọ́ni ẹ máa láǹfààní láti máa bí wọn wá. Ẹ wá ti mọ̀ pé àdéhùn olùkọ́ni Jose Peseiro yóò máa tẹnubodò, ó tẹ̀ tẹnubodò ni. Àdéhùn ọlọ́dún kan tó fi ṣe kíni tó fi tẹ ọkọ̀ mọ́ ikọ̀ Super Eagles ló jẹ́ pé ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tó lọ, òun ló rọ́pò fún olùkọ́ni Austin Eguavoen ẹ̀ nígbà tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Austin Eguavoen ẹ̀. Ìwọ́n olùkọ́ni Victor Peseiro, àdéhùn ẹ̀ ó tẹnubodò fún ikọ̀ Super Eagles, àmọ́ Ifeanyi Udeze ó ti lu aago kìlọ̀kìlọ̀ ìyẹn fún NFF. Ó ní kí wọ́n láǹfààní kí wọ́n gbìyànjú pé wọ́n fẹ́ ìwé àdéhùn ìyẹn olùkọ́ni Jose Peseiro, àwọn fẹ́ ìwé àdéhùn lójú sí o. Ó ń bẹ̀rẹ̀ wà pé Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ orílẹ̀-èdè tó yẹ pé ẹ bá láǹfààní láti máa gba olùkọ́ni, ẹ máa wọ́n pé Nàìjíríà máa gba ìdíje Africa Cup of Nations. Ó ní ìyẹn alákọ̀ọ́kọ́. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ẹ sì máa ní àfojúsùn pé Nàìjíríà máa lọ kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó ní àwọn méjèèjì tá a sọ yìí, olùkọ́ni Victor Peseiro kò tún máa láǹfààní láti máa ṣe dáadáa. Wọ́n ní iṣẹ́ wọn ti kọ́ olùkọ́ni Jose Peseiro, ó ní kò dáa jùlọ, ó ní kò dáa dáadáa inú ikọ̀ Super Eagles. Ifeanyi Udeze ó lu aago kìlọ̀kìlọ̀ yẹn ìyẹn fún NFF wípé ẹ má gbìyànjú láti fẹ́ ìwé àdéhùn ìyẹn olùkọ́ni Jose Peseiro, ẹ má fẹ́ ìwé àdéhùn lójú sí o. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ tí olùkọ́ni Jose Peseiro tó ti kó ikọ̀ Nàìjíríà ìyẹn Super Eagles tó ti kó wọn sòdí, nínú mẹ́jọ ó lọ́mbà láti borí mẹ́ta, ó sì márùn tó kù ó fi ṣọmọjà lóore, ó pàdánù márùn yẹn, márùn tó kù pàdánù ẹ̀, ó sì ní góò 15, 15 goals ní olùkọ́ni Jose Peseiro ìyẹn ikọ̀ Super Eagles àwọn lọ́mẹ̀sáwọn, wọ́n sì concede 11. Àmọ́ Ifeanyi Udeze má lè gbàgbé agbábọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ Super Eagles, agbọ́wọ́ ìyẹn Ifeanyi Udeze, ó ti lu aago kìlọ̀ fún àjọ NFF ìpè kí wọ́n gbìyànjú láti fẹ́ ìwé àdéhùn olùkọ́ni Jose Peseiro, láti fẹ́ ìwé àdéhùn lójú sí. Ìbọn ni mo gbéra pàṣẹ inú díje CAF Champions League inú ikọ̀ Rivers United ń bọ̀lẹ̀ sí ikọ̀ Rivers United. Àjọ CAF wọ́n ti gbé bóde o. Wọ́n ní ṣe ikọ̀ Rivers United àwọn máa fún ikọ̀ Rivers ní owó tó lé ní ₦250 million, ₦250 million làwọn máa fún ikọ̀ Rivers. Kí ni ikọ̀ Rivers ṣe tí wọ́n fi ṣubú jalè lu ajé, tí wọ́n ṣubú lu owó? Àjọ CAF wọ́n fi léde láyé àtàkùn pé ṣé ikọ̀ Rivers United yẹn àwọn máa fún wọn ní owó tó lé ní $550,000, $550,000. Ẹ bá ṣe sówó Nàìjíríà, ó kú sí ₦253 million, ₦253 million ní àjọ CAF ní àwọn ó fún ikọ̀ Rivers United yóò, látàrí pé ikọ̀ Rivers wọ́n láǹfààní láti wọ ìpele kẹta tó kọ́ fún ṣẹ̀ṣẹ̀ kágbá quarter final nínú ìdíje CAF Confederation Cup eléyìí tí ikọ̀ Young Africa tó ṣe kíni ó jẹ́wọ́ kílàǹkó ikọ̀ Rivers United, òun ló jẹ́wọ́ kó bẹ́ẹ̀ ọ lórílẹ̀‐èdè Tanzania. Kẹ̀tùwárí ọ̀nà ikọ̀ Rivers United yẹn, £250 million, ₦250 million ní ikọ̀ Rivers máa láǹfààní ní láti máa gbà. Àná ní àjọ CAF ni wọ́n confirm ẹ̀, wọ́n gbé kalẹ̀ inú meeting kan, meeting ní pàtàkì eléyìí tí wọ́n ṣe nílùú ọjà lórílẹ̀ Argentina, lórílẹ̀ Algeria. Ibẹ̀ ni wọ́n ti fi kalẹ̀ pé ikọ̀ Rivers United yóò máa gba owó tó lé ní ₦250 million. Òun ni ikọ̀ Rivers yóò máa gbà látàrí pé wọ́n pèrègede, wọ́n láǹfààní láti wọ ìpele ìyẹn quarter final nínú jẹ CAF Confederation Cup eléyìí tí ikọ̀ Young Africa yọ kílà kí wọ́n kú mẹ́.
Ó yẹ mo tún gbéra pa Nàìjíríà lè Nàìjíríà Professional Football League lọ́la ló máa tẹnumọ́dọ̀ owó pínpín pín máa pín inú ìdíje Nàìjíríà League. Wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó kẹ́yìn inú ìdíje Nàìjíríà League o. Báwo ló ṣe máa jẹ́? Báwo ló ṣe máa wà sí? Ó máa láǹfààní láti máa gbé yín débẹ̀. Tó bá ti di ní ọ̀la déédé aago 4, aago 4, gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ yẹn ní wọn láǹfààní láti máa wáyé, àti Group A àti Group B. Aago 4 ọ̀sán, aago 4 ọ̀sán gbogbo wọn máa kojú ara wọn. Ikọ̀ Nasarawa United a máa kojú ikọ̀ Bendel Insurance. Ikọ̀ Nasarawa United ní máa wà nílé àwọn àlejò ikọ̀ Bendel Insurance. Ikọ̀ Shooting Star ìlú Ìbàdàn, ọmọ Ìbàdàn kéde sóyìn ṣóṣọ́ ni apáṣẹ Adamasingba Lẹ́kan Salami Stadium ní Adamasingba nílùú Ìbàdàn, àwọn àlejò ikọ̀ Enyimba, àwọn ọmọ olùkọ́ni ìyẹn Finidi George. Ikọ̀ Gombe United àgbàlejò ikọ̀ Akwa United. Kòmàkáyé ikọ̀ Academy Warriors. Academy Warriors ó ti jẹ́ pé wọ́n ti relegate ní sàtàwà yìí, wọ́n máa kojú ikọ̀ Plateau United. Ikọ̀ Remo Stars láti ìlú Ìkẹ́nẹ́, ọmọ olùkọ́ni Daniel Ogunmọ́dẹ́dẹ́ ló máa kojú ikọ̀ Kwara United dédé aago 4 náà ní pápá àṣẹrẹ Ìkẹ́nẹ́, ní pápá àṣẹrẹ Remo Stars Stadium yẹn, Sky Blues yẹn ni wọ́n ti máa kojú ara wọn. Ní àwọn kejì yẹn, group kejì yẹn, Group B, ikọ̀ Lobi Stars tí wọ́n pẹ̀lú ikọ̀ Wikki Tourists dédé aago 4 náà ní. Sunshine Stars ìlú Àkúrẹ́ agbẹ́lẹ́jọ ikọ̀ Dakkada FC dédé aago 4. Bayelsa United àti Niger Tornadoes, Abia Warriors àti ikọ̀ Doma United, Rangers International àti ikọ̀ Rivers United wọ́n máa kojú àwọn dédé aago 4. Gbogbo wọn fẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé nínú ìyẹn Nigeria Professional Football League, ìyẹn match day 18, ìfẹsẹ̀wọnsẹ̀ onímọ̀kànlélógún, ìfẹsẹ̀wọnsẹ̀ 18, match day 18 tí ó máa wáyé ní Nàìjíríà lè àfúnmọ́ àwọn tó máa ṣe ní tí ó máa tẹkọ̀ létí láti máa pérégedé lọ sínú ìdíje ìyẹn Super Six tí ó máa ṣẹlẹ̀ ní kòkòkò lónìí nílùú Èkó. Ó dínú ikọ̀ inú àjọ CAF Champions League wọn lánàá, ikọ̀ Al Hilal, ikọ̀ Al Ahly, wọn láǹfààní láti ná ikọ̀ gọ́lù Mamelodi Sundowns. Ikọ̀ Al Hilal, ikọ̀ Al Ahly, wọ́n ná ikọ̀ Esperance Tunis, Esperance látọ̀rọ̀ Tunisia, wọ́n máa nà wọ́n ní ìpele tó kọ́kú sí àṣekágbá semi-final inú ìdíje CAF Champions League o. Wọ́n nà ọ́ lánàá. Agbábọ́ọ̀lù ọmọ rẹ̀ South Africa yẹn, ìyẹn Percy Tau, òun ló ṣe dáadáa jùlọ ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Al Ahly. Al Ahly wọ́n ti wọ ìpele àṣekágbá nínú ìdíje Yọ̀rọ̀ Champions League, nínú ìdíje CAF Champions League ìyẹn ti ilẹ̀ adúláwọ̀. Eléyìí wá ń túmọ̀ sí pé ikọ̀ tó jẹ́ pé látọ̀lọ́ Egypt ni wọ́n wà lákòókò tá a wà yìí, wọ́n ti wọ àṣekágbá ìyẹn fún ìgbà ẹlẹ́ẹ̀kẹrin. Ìgbà ẹlẹ́ẹ̀kẹrin ní ikọ̀ Al Ahly wọ́n ti wọ àṣekágbá CAF Champions League, tó sì jẹ́ Percy Tau. Percy Tau ń tiẹ̀, òun ti máa wọ àṣekágbá ẹlẹ́ẹ̀kẹta ni ìyẹn ó máa wọ̀ lákòókò tá a wà yìí. Percy Tau òun nọ́mbà ní láti ní góòlù méjì sáwọn ìyẹn ní first leg nígbà tí ikọ̀ Esperance of Tunisia tí wọ́n pàdánù ìyẹn kojú ikọ̀ Al Ahly pẹ̀lú àmì 3-0. Ibẹ̀ ní Tau yìí, Percy Tau ló ti ní góòlù méjì tó lè gbọ́n pé ní brace, ó mi sáwọn ìyẹn fún ikọ̀ Al Ahly. Àmọ́ lánàá ó tún tẹ̀síwájú, ó ṣe dáadáa ní ibi tó fi kọ́ ló ti mú balẹ̀, ó ti mú, ó ṣe ìrànwọ́ fún Hussein El Shahat. Hussein El Shahat òun ló fi ṣe kíni, ó ṣe ìrànlọ́wọ́ fún yẹ fi láǹfààní láti fi góò sáwọn ìyẹn fún ikọ̀ Al Ahly o. Wọ́n fi wá ná ikọ̀ Experience ètò olóòrè Tunisia, wọ́n lò wọ́n yẹn ní aggregate ó jẹ́ 4-0. Wá rí ikọ̀ Al Ahly yẹn, wọ́n máa láǹfààní láti dúró láti kojú ẹnìkan tó bá bọ́ inú ikọ̀ Mamelodi Sundowns. Mamelodi Sundowns àti ikọ̀ Wydad Casablanca tó lóde Morocco lẹ́nìí lọ́sọ̀tò ní ikọ̀ Wydad Casablanca àti ikọ̀ Mamelodi Sundowns ni wọ́n máa kojú ara wọn. Mamelodi Sundowns tó sì jẹ́ pé ibẹ̀ ni Percy Tau ló ti kú o, ló ti lọ sínú ikọ̀ Al Ahly. Láàkó sáwà yìí, ikọ̀ Al Ahly wọ́n ti wọ àṣekágbá CAF Champions League nílẹ̀ adúláwọ̀. Báwo ló ṣe wà sí inú ìdíje Nàìjíríà lè? Báwo ni wọ́n ṣe kojú ara wọn? Báwo ni wọ́n ṣe máa wà sí ìyẹn lórí tábìlì? Báwo ni wọ́n ṣe wà níbẹ̀ ṣẹ́ẹ́rẹ́? Ní Group A yẹn, ní Group A, ikọ̀ Bendel Insurance ní wọ́n lókè téńté. Àwọn ti ṣe kíni, wọ́n ti yányán ni, wọ́n ti pèrègede lọ sí ìdíje Super Six. Ṣé wọ́n yẹn tó wà ní ipò kejì, ikọ̀ Enyimba International. Ikọ̀ Enyimba International, àwọn nílò láti ná ikọ̀ Enyimba lẹ́nìí, àbí kí wọ́n má pàdánù o, àbí kí wọ́n gbá ọ̀mì. Tí wọ́n bá gbá ọ̀mì, wọ́n máa wà ní àmì 19. Láago tẹ́wà yìí, ipò kejì ni wọ́n wà, ikọ̀ Enyimba, wọ́n sì ní àmì 41, àmì 31, 31 point. Òun ní ikọ̀ Enyimba wà ó. Ṣé wọ́n rí ikọ̀ Remo Stars, àwọn wà ní àmì 30, 30 point. Ikọ̀ Remo Stars ọ̀nà ó lẹ́ǹfààní láti wà. Ẹni tó wà ní ẹ̀yìn ikọ̀ Remo Stars, ipò kẹrin ló wà. Ikọ̀ Akwa United, 29 points ló ń wà. Ikọ̀ Plateau United, ipò karùn-ún, òun lọ́ọ́ láǹfààní láti wà, 22 points ní ikọ̀ Plateau tí wọ́n ò lè lọ sí Super Six mọ́, wọn lọ sínú Super Six mọ́. 22 points nìkan ni wọ́n wà. Ikọ̀ Akwa United nìkan ló lè láǹfààní tí ikọ̀ Remo Stars bá láǹfààní láti pàdánù. Tí Akwa United bá borí, tí wọ́n bá borí, ó túmọ̀ sí pé ikọ̀ Remo Stars ní ò ní lọ ní sínú the Super Six, ikọ̀ Akwa United ni ó lọ. Àmọ́ tí ikọ̀ Akwa United tí wọ́n bá gbá ọ̀mì, tí Akwa bá gbá ọ̀mì, á wà ní 30 points. Tí ikọ̀ Remo Stars bá pàdánù, á wà ní 30 points. 30 points lọ́wọ́ méjọ wà. Àmọ́ góò tí wọ́n gbá wọlé jùlọ, ikọ̀ Akwa United ní góò 9 nílẹ̀, nígbà tí ikọ̀ Remo Stars wọ́n ní góò 3 nílẹ̀. Ó túmọ̀ sí pé ikọ̀ Remo Stars ò nílò ọ̀mì rárá, wọ́n nílò láti ṣe kíni, láti ná ikọ̀ tí wọ́n máa kojú ìyẹn lé ní mọ́lé wọn ni. Lọ́wọ́ sálẹ̀, ikọ̀ Nasarawa United, àwọn ti relegate, àti ikọ̀ Academy Warriors, àwọn náà ti láǹfààní láti relegate. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí ní àkàsọ́lẹ̀ kejì, ìyẹn group yẹn, ikọ̀ Rivers United, àwọn náà ti lọ ìyẹn sí ìdíje Super Six. 33 points ni wọ́n láǹfààní ìyẹn láti wà, wọ́n ti pèrègede. Ikọ̀ Lobi Stars, àmì 25, 30 points oní Lobi Stars náà láǹfààní láti wà, àwọn náà ti ṣe kíni, wọ́n ti pèrègede lọ sínú ìdíje Super Six. Ṣé wá rí ikọ̀ Doma United, àmì mélòó wọn ni? Àmì 26, 26 points òun ní ikọ̀ Doma United ló láǹfààní láti wà. Ẹni tó tẹ̀lé wọn, Sunshine Stars tìlú Àkúrẹ́ ni, Sunshine Stars tìlú Àkúrẹ́. Ikọ̀ Sunshine Star ìyẹn tìlú Àkúrẹ́, àwọn ló wà lẹ́yìn ikọ̀ Doma United. Tí ikọ̀ Doma United tí wọ́n bá pàdánù, tí ikọ̀ Sunshine Star bá ṣe kíni, tí wọ́n bá borí àwọn akẹgbẹ́ wọn, ikọ̀ Sunshine Star wà lókè ikọ̀ ẹ̀rọ Doma United. Ó túmọ̀ sí pé ikọ̀ Rẹ́mọ ó gbọ́dọ̀ ná ikọ̀ Kwara United ó tún lè ṣe kíni, ó sọ pé òun ti dé. Ṣé wàá rí ikọ̀ Akwa United, àwọn akóyè ikọ̀ Gombe United. Ṣẹ́ẹ́rì ikọ̀ Doma àti ikọ̀ Sunshine Star yẹn, ó dà pé ìfẹsẹ̀wọnsẹ̀ wọn yóò le koko ni. Nígbà tí ikọ̀ Abia Warriors tó bá ń kojú ikọ̀ Doma United, Abia Warriors á kojú ikọ̀ Doma United. Ṣẹ́ẹ́rì ikọ̀ Abia Warriors yẹn, wọ́n ní máa láǹfààní láti ná ikọ̀ Doma United, àwọn náà máa lọ sínú ìdíje Super Six. Abia Warriors, ó wà ní àmì 26, 24 points ní ikọ̀ Abia Warriors wà. Tí Abia Warriors tí wọ́n bá ná ikọ̀ Abia Warriors tó bá ná ikọ̀ Doma United, Doma United àti Abia Warriors tó fẹ́ kojú ara wọn. Abia Warriors wà ní ipò karùn-ún, Doma wà ní ipò kẹta. Ó túmọ̀ sí pé ikọ̀ náà lu Doma United, wọ́n nílò láti borí ikọ̀ Akwa United tó lè láǹfààní sọ pé àwọn ti ṣe kíni, àwọn ti pẹ́ gègé. Ṣé wọ́n rí ikọ̀ Sunshine Star tí wọ́n 24 point lọ́rọ̀ láǹfààní láti wà. Sunshine ó sì máa kojú ikọ̀ Dákàdá. Dákàdá ń tiẹ̀, ó sì relegate. Báwo ló ṣe máa jẹ́, báwo ló ṣe máa wà sí inú díje Nigerian League ní ọ̀la? Bá ṣe máa jẹ́, bá ṣe máa wà sí lọ́jọ́ Monday ní agbára Ọlọ́run Ọba ní máa láǹfààní láti máa gbé yín níbẹ̀ kí ọlọ́mọ dá ẹ̀mí wá sí ju ọjọ́ Monday lọ. Ní abala ẹlẹ́ẹ̀kejì yẹn, Wikki Tourists wọ́n ti relegate o, Dákàdá náà sì relegate. Bó ṣe jẹ́ nìyẹn nínú ìdíje Nigeria League. Àníkàtẹ́ra wá sí ni àdúgbò àdébẹ̀ tó báyìí máa ń dájà sílẹ̀ ni. Wálé Kádàrá ó sì tẹ́mi lókè lọ́nà ìlọpọlọ nǹkan tí mo ń ta ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹ má ikú mbẹ́ ọ, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ẹ ní gbòòrò ayé. Mo ń lọ, mú ń bọ̀ wá, wọ́n báyìí ni mo fi ń bọ̀.
Aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ ìyàmú ló ń kọjá of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ wọn fawọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses, perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tó bẹ́ẹ̀ lò gbà. Mo dé mi ń ṣe kámi kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀sìn tẹ gbòógì gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣìí. House of Ziana lẹ́ẹ̀ tí rí gbogbo of Ziana wà ní 52 Ọlọ́run ṣò, adjacent Redeemed Church, Agape, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbé yìí. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mú ló House.
Thousands have been disappointed be to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at and Tour. We have in-depth details and secure your visa to anywhere in the world. Do you financial visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us. Staff Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, US, Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services, Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of St. Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 0900 or 0808 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to House of Travels and Tour.
Ó yẹ káàbọ̀ padà látẹ̀ka àpolówó ọjà wa dátìlọ́ polówó nǹkan méjèlé ìtàǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio lórí Facebook. Wọ́n ti ń dé, wọ́n ti ń wò mí bẹ̀, kódà wọ́n ti ga tó wọ́n ga tán, gbogbo wọ́n ń ṣí ẹ̀ ní, wọ́n comment, wọ́n like ẹ̀ nígboro ayé. Saheed Ayọ̀mídé, ó ní well done sir, ó ní good sir. Nígbà sí Saheed Ayọ̀mídé mi ò ní wá ẹtì, kódà mi ní gbọ́kú ẹ. Ṣòwò lé lásìkò mi àkànjì, gbogbo gẹ́rẹ́ Barcelona, Barcelona ìgboro ayé, ọlásìkò mi àkànjì, broda mi dáadáa ni, kò ní bàjẹ́. Gbogbo Barcelona wàrà fọ́nà mọ́kánná ọlẹ́lẹ́yà, gbogbo ẹni tẹ́ ń wà lórí Facebook yẹn, onígbèdé àmìnà, oní so proud Ọláwọlé Àyìndé, gbogbo Remo Stars ni, oní up Remo Stars, oní broda mi, oní I don share it die bro, ó ní mo ti share dáadáa. Aláwọlé Àyìndé latest, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Latest Production. Ìwọ fẹ́ ṣe graphic design ní lọ́ọ̀bà láti pe Latest, olólùfẹ́ ètò